Ariwo kékeré kọ́ ló sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ọkùnrin kan tó jẹ́ pé ó máa ń fi orin, oríṣiríṣi orin dá àwọn èèyàn lára yá, ìyún disc jockey tí wọ́n ń pè ní DJ Adémọ́lá Abíọ́dún, ìyún tí wọ́n ń pè ní DJ Chicken, tó máa tú àṣírí, tó pariwo yìí pé òun lòún ní àkọ́bí ọmọ tí ọkùnrin olórin tàkasúfèé, ìyún Habeeb Òkìkíọlá, ẹni tó pè èèyàn mọ̀ sí Portable tàbí Zazu, tó bí, tí DJ Chicken sì sọ pé òun ló bá ìyàwó Portable sùn tó fi bímọ náà, àti pé òun lòun ní ọmọ náà. Ní àná ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, tí í ṣe ọjọ́ 10 oṣù kẹwàá tá a wà yìí, ìyẹn DJ Chicken máa gborí ẹ̀rọ ayélujára lọ, tó sì tú àṣírí, tó jẹ́ kó di mímọ̀ pé ṣé wọ́n rí àkọ́bí ọmọ Portable, ìyẹn Zazu, tó fi ń yangàn pé òun ní àkọ́bí ẹ̀. Ó ní kì í ṣòun ló bí o, ó lóun lòun ní ọmọ náà. Ó ní tó bá jẹ́ káwọn lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, ó ní gbogbo ayé ni yóò rí pé òun ní ọmọ òun o. Ó lóun lòun bá ìyàwó Portable sùn tó fi bí ọmọ ẹ̀, tó sì ní kí gbogbo ayé lọ mọ̀ wípé òun ní ọmọ òun. Níṣẹ́ ni ìròyìn àṣírí tí DJ Chicken tú yìí ló mà ti dorí ẹ̀rọ ayélujára rú, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n táwọn kan sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé DJ Chicken fẹ́ fi ọ̀rọ̀ náà kó fi wá òkìkí ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ó ṣeé ṣe kó jẹ́ òótọ́ ọ̀rọ̀, àti pé kí wọ́n lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ DNA láti fòpin sí awuyewuye àtìjà náà. Ṣùgbọ́n títí dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Portable tí kì í rárá gbọ́rọ̀ sí, tó jẹ́ pé wọ́n bá ṣe sọ̀rọ̀ sí ló máa ń fún èèyàn lọ sí ọ̀rọ̀ kíákíá, kò tí ì fèsì dàsìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí.